Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa ò. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ́tí ń gbọ́ mi àbí tẹ́tí ń wò mí, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò wé, Yèyé Dára kò. Ah, mo máa rí nǹkan kan lórí social media ni mo ní kí wá pàkíyèsí wá sí lórí ọ̀rọ̀ bàbá K1 The Ultimate tí wọ́n kọrin, tí wọ́n ń bẹ ẹ̀ Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀, kí wọ́n foríjì Sunday Adéyẹmọ àti Kánú, kí wọ́n padà sí Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn dùn sí orin yìí tí K1, bàbá K1 tẹ́kọ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà sì sọ pé no, kì í ṣe bó ṣe yẹ kẹ́ ṣe gbégbá nìyẹn. Ìgbòho ò ṣe Tinubu. It is true, Ìgbòho ò ṣe Tinubu, but ohun tí bàbá K1 The Ultimate tẹ́ ṣe, ohun tó yẹ kí àgbàlagbà ṣe, òun náà lẹ ṣe yẹn. Láti ọ̀dọ̀ tèmi, èmi appreciate yín o, mo appreciate yín o, mo appreciate yín o, ẹ kúṣẹ́. Fún ẹ̀yin tí ẹ wá sọ wípé ẹ ṣé Ìgbòho ṣe Tinubu ni, lótìtọ́ àti lódodo, 100%, Ìgbòho ṣe Tinubu àtọ́, Ìgbòho ṣe Tinubu. Ìyẹn ìkíní. Ìkejì, tá bá wá sọ̀rọ̀ wípé Kánú àti Ìgbòho, lọ́dọ̀ ti tèmi, èmi á sọ wípé ìdájọ́ àwọn méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Lótìtọ́ là ń béèrè fún kọ̀ọ̀kan náà, self-determination movement lábẹ́ òfin káàkiri orílẹ̀-èdè àgbáláyé, right ẹni gẹ́gẹ́ bí ọmọ ìran ilẹ̀ Yorùbá àti ọmọ Nàìjíríà lápapọ̀, tí kò bá lọ bó ṣe yẹ kó ṣe lọ nílùú tó dẹ̀ pariwo, tó ṣe oríṣiríṣi tí wọ́n ready àti ṣàtúnṣe, kò síbi tí wọ́n ti sọ wípé ẹ̀ wọn ò gbọ́dọ̀ ṣe. Ìyẹn ìkíní. Ìkejì, ọ̀nà tí oníkálukú bá gbà láti fi ṣe, òun ni ó tó matter. Yes, kò sí self determination movement kankan náà tó máa ń rọrùn, àbí kò yé yín? Ṣùgbọ́n ní sáà ọ̀dọ̀ títí wa nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ lè máa wò wá pé irọ́ là ń pa, pé ẹ à ń sọ wípé à ń ṣe peaceful rally. Ṣé wọ́n máa ń ṣe peaceful rally fi gba self determination, gba orílẹ̀-èdè tuntun ni? Nǹkan àlàyé oríṣiríṣi ibi tó yé oníkálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. The journey of 1,000 miles begins with a step. Fẹ́ni tó bá understand àárín yẹn bí mo ṣe sọ yẹn, ibi tí mo máa fi yẹn sí nìyẹn. But àlàyé tí mo fẹ́ ṣe ń bẹ̀ ni wípé tá a bá ní ká fojú inú wo, ká ti fi tìta sí náà, ẹ ò lè fi ìdájọ́ Kánú, case Kánú àti tìgbòho mọ́ra wọn, kò jọra wọn rárá rárá. Wọ́n lọ burst ilé Ìgbòho ni after tá a ṣe rally Èkìtì, rally tá a ṣe lẹ́kìtì. Mo pariwo kíní síta wípé President Buhari, ex-president Buhari, ó invite àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé kí wọ́n lọ bá Ìgbòho kan wọ̀n nù kán sọ fún wọn pé ká stop. So àwọn ọba Adébánjọ lọ́dún náà sọ wípé restructuring ní ká dìbò fún another thing, tí bàbá dẹ̀ sọ wípé irọ́ o, àti iye ọdún tẹ́tẹ́ pariwo restructuring, kò sí ìkọ̀kọ̀ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká kúkú dá dúró ká máa lọ. Ṣe tí ń gbọ́ bẹ́ẹ̀? Ìgbà tí wọ́n dẹ̀ lọ mú Ìgbòho tán, lọ bọ́ sí ilé Ìgbòho, wọn ò sọ wípé Ìgbòho lọ bọ́ ó lọ sí ilé gómìnà kan àbí councillor àbí ilé ọba àbí jòyè, wọ́n lọ tiná síbẹ̀, àbí bí wọ́n sọ wípé Ìgbòho bí yóò rán àwọn guys ẹ o wípé ẹ lọ attack ẹni báyìí o, ẹ lọ attack gbẹ, ẹ lọ attack àwo. No, gbogbo ibikíbi tá a ti ṣe rally pátápátá, Ìgbòho mi ó máa make sure wípé everything, kò sí wàhálà, kò sí abẹ́rẹ́, kò kí ń yingi. So ìkejì ni wípé jẹ́jẹ́ Ìgbòho ló wà nínú ilé tí wọ́n lọ burst ẹ̀, tí wọ́n fẹ́ pa síbẹ̀. Ìgbà tí wọn ò rí pa, láti sá àsálà fún ẹ̀mí ara ẹ̀, òun ló ṣe kúrò ní Nàìjíríà, tó ní pé òkè kóun gba Kútọ́nù, kóun kúrò, kó sàsálà fẹ́mi ẹ̀, torí a ò mọbi tí àwọn tó ti wá burst ilé àwọn tó ń ṣiṣẹ́ fún. So láì mọ̀ wípé wọ́n ti lé ambush káàkiri gbogbo everywhere, ìpè tó bá ti rí wọn kán arrest wọn. Ìdí tí wọ́n ṣe arrest wọn ní Kútọ́nù nìyẹn, àbí kò yé yín bẹ́ẹ̀? Kì í ṣe pé bóyá ó ní ọ̀ràn kankan tí Ìgbòho dá. Ìgbòho dágun, kò dá ọ̀tẹ̀, kò dá ọ̀ràn kankan, àbí kò yé wa bẹ́ẹ̀ yẹn? So tá bá wá ń sọ wípé Ìgbòho, wípé bóyá ó ṣe President Tinubu, no, wọn ò ṣe President Tinubu. Ṣùgbọ́n bàbá Tinubu tó wà tán become president lénìí, tán become president lénìí, wọ́n fẹ́ ìtẹ̀síwájú ilẹ̀ Nàìjíríà, àbí kò yé yín? Àwa Ọ̀dọ̀ ti Ìgbòho, à ń fẹ́ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, torí wípé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Even kí wí bàbá Tinubu kó tún Nàìjíríà ṣe within 8 years, kó become like a Dubai, still kò sí hope kankan ní Nàìjíríà. Gbàgbé òṣì. Mo rò pé àwọn àṣírí tó ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yà á jẹ́ kẹ́ mọ̀ wípé tá bá ń pariwo cabal, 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 ẹ ti rí wípé àwọn kan ni wọ́n ń rule Nàìjíríà. Bàbá Tinubu ò tí ì settle tán, many things ṣì ń lọ. Àìmọye nǹkan tó ń lọ tí ọ̀pọ̀lọpọ̀ tí ò tí ì mọ̀, òun ló pọ̀ jù. Bí Tinubu dẹ̀ ṣe ń ṣe, ìgbésẹ̀ tí Tinubu ń gbé, tí wọ́n ṣe ń ṣe lọ tó ń ṣe lọ yìí, ìwọ tó o bá jọmọ Yorùbá tó ní àròjinlẹ̀ dáadáa, wàá mọ̀ wípé ó máa step on people's toes, and this will call for what? For big wàhálà fún wọn, bàbá ńlá wàhálà, bí ká fi kú lé ni, bí ká máa fi kú wá ni, bí igbá kan, bí àwo kan, because the same set of people, the cabal, wọn ò fẹ́ kí Nàìjíríà ṣẹ̀tẹ̀sẹ̀ kí wọ́n jẹ́ èèyàn. Rándanrandan tó oníkálukú ń bá kiri, ìyà yìí òun ni wọ́n fẹ́. Ẹ máa wo oríṣiríṣi bó oníkálukú wọn ṣe ń pín owó mọ́wọ́. Ṣé the same Nàìjíríà tí wọ́n lọ yẹ Ethiopia Airlines, tí wọ́n kọ orúkọ Nàìjíríà, pé wọ́n kàn lé orúkọ Nàìjíríà mọ́ plane oní plane lásán, ìyẹn wọ́n lo ₦139 billion wọ́n fi ṣe. Àìmọye òbítíbitì owó tó ní kálukú wọn àní àpapín ni. Nígbà tá a bá ń pariwo pé gbogbo owó tó bá lọ ń yá, wọ́n ń pa, wọ́n ń pín láàrin ara wọn ni, ó dàbẹ̀ ni pé èèyàn sàsọdùn bọ̀. Ìwọ náà tó bá tó ń gbélé kinní kan billion bì, ẹ wo Emefiele. Emefiele, ta ló máa rí irú ìdí? Ṣé ló yẹ kán ti Emefiele sínú ẹ̀wọ̀n kí wọ́n dájọ́ ikú fún Ọlọ́run? Ó yẹ kán fi sí life imprisonment ni fún nǹkan tó kọ̀ sí àwọn ọmọ citizen Nàìjíríà. Ǹjẹ́ mo yẹ ìyà tó jẹ́ àwọn èèyàn within that period tó ń bẹ̀rẹ̀ wàhálà láàrin ìgbà tí kì í ṣe Emefiele nìkan, gbogbo àwọn Nàìjíríà politicians ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀mí ìwọ àti tèmi tàwọn ọmọ wa, wọ́n fi ń play politics. Gbogbo wọn fi play politics ni, àti Emefiele àti gbogbo àwọn wèrè wọn yìí. Wọ́n gbádùn, gbogbo wọn ìkà ni wọ́n, wọ́n ń ṣe kúrè. Ẹ̀hẹ́n, wá wo bìtìbìtì ìyà tó jẹ àwọn èèyàn during ìgbà tí wọ́n fi wá play politics yẹn, tí wọ́n ṣe naira redesign, tó ń ṣe oríṣiríṣi. Tí wọ́n bá wá sọ wípé wọ́n arrest àbí wọ́n suspend Emefiele, ǹjẹ́ ó yẹ ká rí ọmọ Nàìjíríà ẹyọ kan báyìí tó máa sọ wípé no, nǹkan tó ń ṣe fún yẹn ò dáa? No, ìyẹn ló fi máa mọ̀ wípé kò sí ọjọ́ tí unity ń bọ̀ wá bá Nàìjíríà. Ṣé you understand? It's about tribe, tribe, enemy, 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 èèyàn mi, èèyàn mi, èèyàn mi, my tribe, my tribe, my tribe. Now, àwọn Ohanaeze, àwọn àgbààgbà wọn ní ilẹ̀ Yíbò, gbogbo wọn yẹn ni wọ́n wá sọ wípé, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, ohun tí mo fẹ́ sọ fún yín ni wípé Ohanaeze wọ́n sọ wípé Tinubu ó ti ń bẹ̀rẹ̀ ethnic cleansing. Ẹ jọ̀ọ́, ibo ni ethnic cleansing ti padà jọ mọ́ nǹkan tí Emefiele ṣe fún Nigerians during that campaign and election? Ibo ló ti jẹ́ ethnic cleansing bẹ́ẹ̀? Ṣó ti rí bẹ́ẹ̀ yẹn? So therefore, àwa fi àsìkò yìí sọ wípé lọ́dọ̀ títí wa o, bàbá Ìgbòho ṣe Bọ́lá Ahmed Tinubu, but Bọ́lá Ahmed Tinubu is the president of Nigeria as of today. Ní àsìkò yìí, ó wá lè di next minute àbí lọ́la o, àbí anytime kó tún yóò bọ̀. Lọ́wọ́lọ́wọ́, àwọn ni wọ́n sì jẹ́ president Nàìjíríà tí wọ́n darí Nàìjíríà, wọ́n sì jẹ́ ọmọ Yorùbá. Ìdí nìyẹn tí K1 The Ultimate tán ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí wọn wípé ẹ ìgbà tó ti wá jẹ́ wípé Yorùbá náà ló wá wà ń bẹ̀ nísìnyí, ẹ lo agbára tẹ bá ní láti jẹ́ kí Ìgbòho kó gba freedom. Ìgbòho ó ní òun ṣetán, òun dìde fún ilẹ̀ bàbá òun, ìyẹn ìran Yorùbá, ká dá dúró, because ìyà tó ń jẹ wá ti pọ̀jù, kò sí anything, anything, anything. So tó bá jẹ́ pé Yorùbá tí ìjọba Buhari fi tó ń fi wá wọn, tó ń fi kúlé wọn kiri pé wáì tó ṣe máa gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn. So tí Yorùbá bá wá wà ń bẹ̀ nísìn as a president, kí lẹ rò pé ó yẹ kán ṣe náà? Ohun tí bàbá K1 sọ yẹn, òun náà ni wọ́n máa sọ. Wọ́n ní ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, torí wípé tẹni ní tẹni. Bẹ́ẹ̀ ni ó ní kí bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá K1 ní kí wọ́n invite Ìgbòho, Kánú, kí wọ́n sì jókòó round table. Tí mi rí nǹkan tó bá dín bẹ́ẹ̀, ìyẹn ò sì disturb self determination movement tá à ń ṣe lọ. Lọ́dọ̀ ti tèmi, kò disturb wa rárá rárá rárá, torí kò stop wa, kò sẹ́ni tó lè stop wa. Right wa là ń ṣe, right wa ni. Àní bí Bàbá Tinubu bá rí Nàìjíríà build up to the Dubai standard, wọn ò lè lò ju ọdún 8, torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín, ah, èmi jẹ́ ìṣẹ̀dá kan tí mi kì í ro ó dìgbà tó bá, mo máa ń think far. Tí bàbá tán bá jẹ́ kán rí ọdún 8 yẹn ṣe, tán bá build Nàìjíríà up to Dubai standard, why not? It's good. Ṣùgbọ́n ṣé ó máa remain bẹ́ẹ̀ yẹn? Torí wípé ẹlòmíràn ló máa take over. Definitely it's not going to be a southerner. Àbúyọ ò tí ì rò bẹ́ẹ̀. So how old ni Nàìjíríà jẹ́ nísìn? Between 62 to 63 tí Yorùbá fi wà ń bẹ̀. Then after 8 years, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, after 8 years yẹn tó bá lọ tán bẹ̀, ṣé wọ́n tún yìí máa jẹ́ kí Yorùbá wà ń bẹ̀? Àti wípé ìwọ náà wò sàkún ilẹ̀ Yorùbá, ta ni ẹni náà tó tún fìtì tí wọ́n rò? Ọdún wo ni wọ́n rò lọ́kàn àyẹ̀ wípé ó máa tún tó kan Yorùbá? Maybe 50 years or another 60 something years or 100 years or 150 years, I don't know. Tó jẹ́ sí wípé bí a ti Yorùbá míì tó bá tún máa ní oore ọ̀fẹ́ láti become president again, generation wa àti mi yìí a lè ti lọ o, torí tó bá di another 100 years sí tiwa àbí 60 years, well, kò sí nǹkan tó bad, adẹ̀yìn lè wà láyé. Ṣùgbọ́n wá wo gbogbo ìgbà yẹn, oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀. Bí inú gbogbo wa ṣe ń dùn sí pẹ̀lú ìgbésẹ̀ tí bàbá Tinubu ń gbé, Ọlọ́run á fún wọn ṣe. Àbí kò yé yín bẹ́yẹn? Ọlọ́run á fún wọn ṣe. Èmi ò sí níbí láti attack ìjọba wọn, àbí kò yé yín, bọ̀ láti sọ̀rọ̀ ìṣítí. So èmi á fi àsìkò yìí sọ wípé ohun tí bàbá K1 sọ àbí tí wọ́n ṣe nínú kinní yẹn, èmi appreciate ẹ̀. Mi ìmọ̀ títí yín, mo appreciate yín o, bàbá K1 The Ultimate. Iṣẹ́ lẹ ṣe o, àgbà yín àdálẹ́ o. Ẹ kúṣẹ́ bàbá, thank you. Ìpẹ́ tí ẹ̀ kọrin ẹ tí ẹ̀ rántí Ìgbòho. Ah, ah, bàbá, èèyàn nìyín, èèyàn nìyín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. God bless you, bàbá. Ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín àti gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ìran Yorùbá fẹ́ re, because ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá lẹ rí Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá yín, kò sì yé yín ni. Ṣe ti wá rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń gbógun tì nígbà yẹn, tẹ́yin náà jẹ́ akíkanjú, tẹpẹ́ra yín lákíkanjú. Ẹ jẹ́ ká wo bí irú Auxiliary alágbára yé èèbà. Ẹ ti wá rí pákíkanjú jura wọn lọ. Arrest wanted lásán náà gbé sórí Auxiliary, kò pé a week hàn bíire ó. Bàbá mi, bàbá mi ní o, ẹ má bínú o, ẹ ṣe kìbọ̀. Ìyẹn ò ní kán gbé wanted orí ẹ̀ kúrò. Nǹkan tí ò yé yín nìyẹn. Ṣe ti wá rí ẹ, wọ́n ní ọkùnrin tó ń sun rárá fọkùnrin ẹgbẹ́ àkọ́ṣẹ́ ló ṣe gbó. Mo gbé fún ẹ. Na man you be, Ọlọ́run, na man you be. Èèyàn tó bá sọ wípé rubbish lẹ ṣe àbí anything, ẹni kò náà bọ̀ síta kó wá pull nǹkan tẹ pull for 1%, kó wá mú alpha. Dúpẹ́ gan gbìyànjú ẹ̀, kò rí kankan ṣe yìí tí ṣe nà yà ẹni Ọlọ́run pè tó yàn ó yàtọ̀ sẹ́ni tó pera ẹ̀. Ẹ̀ bàbá K1, èmi fi àsìkò yìí dára lórúkọ tèmi. Ẹ̀ mo appreciate yín o, mo appreciate yín o. Bẹ́ẹ̀ ni, mo appreciate yín gan ni. Ìgbòho sì appreciate yín pẹ̀lú. Bẹ́ẹ̀ ni, Ìgbòho appreciate yín pẹ̀lú. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá. Àsìkò tá a máa tákù ara wa ti kọjá. Ẹ jẹ́ ká come together. Let us rescue our land. Yorùbá land must be great again. But láti jẹ́ kó tó become great again, ilẹ̀ yẹn nídìí wo nídìí mi. Ìgbòho ń ṣe tiẹ̀, bàbá Tinubu, ohun tó ń ṣe gbogbo ilẹ̀ Nàìjíríà ni wọ́n ṣe fún. Kò tí ì sí kankan fún ilẹ̀ Yorùbá. Má wà too carried away. Má jẹ́ kí ojú jàgídí dòdò ju bó ṣe yẹ lọ. Àti wípé ṣé wọ́n á jẹ́ kí wọ́n ṣe é? Tí wọ́n bá bí bàbá ṣe ń ba lọ nísìnyìí, tó ṣe ń ṣe lọ yìí, tó dáa, tó dáa, tó rí àwọn èèyàn wú, tínú wọn dùn, ṣé àwọn tó ń rule Nàìjíríà ṣá ń jẹ́ kí wọ́n remain síbẹ̀? Ṣé wọn ò ní waste ẹ̀mí wọn? Ṣé wọn ò ní fi àìsàn? Ẹ rántí ìgbà ayé ẹ, ṣé Buhari ni? Ṣe rántí ìgbà tó náà débẹ̀ pé kinní kan táwọn kàbá wọ́n ṣe fún o? Ṣé mo ṣe fẹ́ ti gbàgbé nǹkan tó ṣe fún Buhari ni? Wọ́n lọ fi nǹkan kẹ́míkà burúkú, wọ́n lọ fi sínú AC ibi yàrá ẹ̀, ó inhale ẹ̀ tí ẹ bá wọ́n rush ẹ̀ lọ sí abroad ni. Láti ìgbà yẹn títí tó fi parí 8 years yìí, on and off, on and off ni. So kò sí nǹkan tí àwọn people yìí ò lè ṣe. Ẹ̀yin Yorùbá, Ẹ má máa ṣìwà ẹ. Tọmọdé bá ti ròyìn àṣàkàrà dànù sígbó. Ẹ má be calming down. Ẹ jẹ́ ká máa láròjinlẹ̀. Ẹ jẹ́ ká wise up more. Ohun tí mo fẹ́ ká ṣe nìyẹn. Tó mi ìwà mọ̀ nǹkan tí ẹ̀yin náà rí sí àlàyé kékeré tí mo rí. Kí lẹ̀yin náà rí sí orin yẹn? Ó wù mí láti play orin yẹn, ṣùgbọ́n nítorí copyright mi ní lè play. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa láti gbọ́. Kí lẹ rí sí? Ẹ bá mi drop ẹ sí abẹ́ comment section. Má sì gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Ẹ ṣeun gan ni, ire o.